Káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò mà ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá, ikú kò ní wá gbé ṣe yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé bàbá Tinubu ni o, bàbá Tinubu, bàbá ẹ̀mí ló kàn, wọ́n ti faraya. Bàbá Tinubu ti ń bínú lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń para. Wọ́n ní bàbá Tinubu ti ń sọ̀rọ̀ wípé àwọn ministers wọn ò sọ iṣẹ́ rere tóun ti ṣe. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu ti bínú, ó ti ń bá àwọn ministers sọ̀rọ̀ wípé wọn ò announce achievement òun sí Nàìjíríà. Wọn ò jẹ́ káwọn ará ìlú mọ̀ pé adìyẹ òun làágùn, ṣùgbọ́n ìyá rẹ̀ ní ò jẹ́ àmọ̀ bóyá wọn ò gbé sísẹ́gbẹ̀ẹ́ adìyẹ ni. Ẹ wo, bàbá Tinubu ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní òun ti ṣiṣẹ́ gidigidi gan, tó dẹ̀ jẹ́ wípé ó jẹ́ kí àwọn ministers máa ṣe bẹ́ẹ̀ announce iṣẹ́ òun, tó jẹ́ kí àwọn ministers kọ́ máa announce iṣẹ́ òun. Ìdí nìyí tí bàbá fi ń para. Ta ló sọ eléyìí? Nígbà tí wọ́n ń ṣe brief meeting kan ní o, ìyẹn ní State House ní Àbújá ní ọjọ́ Wednesday, ní Báyọ̀ Ọ̀nànúgà, ìyẹn tó jẹ́ special adviser fún bàbá Tinubu, ìyẹn President Tinubu, ló jẹ́ kó di mímọ̀ pé bàbá ń bínú nítorí pé àwọn mínísítà ò sọ iṣẹ́ ribiribi tóun ti ṣe, tó dẹ̀ jẹ́ pé àlá wà láàárín wọn, òun àti ministers sí àwọn publicity kò jẹ́ wọn jẹ́ kó mọ nǹkan. Ọ̀nànúgà sọ eléyìí pé why significant progress has been made across various sectors, wípé ìgbésẹ̀ gidi ni wọ́n ń ṣe káàkiri o. Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé kò hàn sí àwọn ọmọ Nàìjíríà due to wípé àwọn ministers wọn ò wá síta kó máa sọ pé bàbá Tinubu ṣe báyìí, bàbá Tinubu ṣe báyìí, bàbá Tinubu ṣe báyìí. N tó ń bí bàbá nú nìyẹn o, tó ṣe jẹ́ pé bàbá fi ń vex. Ìdí nìyí tí special adviser ti wá ń sọ pé lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá Tinubu ti sọ pé kí wọ́n máa sọ iṣẹ́ rere tóun ti ṣe o, kí wọ́n máa sọ síta, nítorí káwọn èèyàn lè mọ̀ pé ẹ̀dì òun náà ń làágùn, ṣùgbọ́n ìyá rẹ̀ ni ọkọ̀ jẹ́ ọmọ ni. Wípé nípasẹ̀ eléyìí tí wọ́n bá ń sọ yìí, ó máa lè máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ń ṣiṣẹ́ o, wípé ètò ìjọba òun ti ń yàtọ̀, ṣùgbọ́n láàárín èmi àti sápámbá Nàìjíríà pò. Ẹwẹ́ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Bẹ́ẹ̀ ni bàbá làwọn ṣiṣẹ́, bàbá làwọn ṣiṣẹ́. Ah, special adviser ló bọ́ta tó ní bàbá ṣiṣẹ́. Ẹ jọ ṣiṣẹ́ yẹn ti délé tiyín? Bàbá Tinubu sọ pé òun ṣiṣẹ́ ribiribi o. Mo fẹ́ béèrè bóyá wọ́n ti tàlà sí òtítì ilé yín ni, ká lè tètè mọ̀ ibi tí iṣẹ́ tí wọ́n ti, bóyá iṣẹ́ ọ̀dọ̀ yín ni iṣẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀. Tó dẹ̀ jẹ́ pé ṣẹ́ẹ̀rí ó ní lára àwọn ministers yẹn, ojú máa ń tì wọ́n ní o láti sọ ọ̀rọ̀ lórí rédíò tàbí lórí tẹlifíṣàn, wípé òun fẹ́ jẹ́ kí wọ́n pa ẹ̀rù náà, kí wọ́n máa sọ iṣẹ́ ribiribi tóun ti ṣe. Wọ́n ní bàbá ti ṣe a lot of things, ṣùgbọ́n kò délé wa o. Bẹ́ẹ̀ ni o, àbódélé yín. Bẹ́ẹ̀ ni arákùnrin adviser wa ń jẹ́ kó yé wa pé lójú àwọn èèyàn ni pé bóyá bàbá ò ṣe kankan, ṣùgbọ́n nísàlẹ̀sàlẹ̀ bàbá ń ṣe mẹ́wàá o, pé káwọn ministers yẹn kọ́ wọ àárín àwọn èèyàn lọ dáadáa, kọ́ lọ máa jẹ́wọ́ iṣẹ́ tí bàbá ń ṣe, pé kọ́ lè máa sọ iṣẹ́ tí bàbá ń ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ wo, wọ́n ní iṣẹ́ ribiribi tí bàbá ń ṣe káwọn ministers máa lọ sọ. Bẹ́ẹ̀ láàárín èmi àti yín, àwa gan ti ríṣẹ́ ribiribi tí bàbá ń ṣe. Ká má purọ́, bàbá try. Kódà Buhari go ṣàṣeyẹ a lot of achievement tí bàbá ṣe. Bí àpẹẹrẹ, àbí wọ́n ní lára àwọn achievement ẹ̀, ó ṣiṣẹ́ ribiribi o. Àtọ́làtọ̀ bàbá fún wa ní national anthem tuntun, ara achievement kan náà nìyẹn. Àbí ẹ kọ́kọ́ mark yẹn náà. Ó tún máa wá ṣe pábábárì, bàbá tí wọ́n upgrade ẹ̀, bàbá gbépo sí 1,200, ara achievement kan náà nìyẹn. Ẹ má fọ́. Láti bẹ̀, rice náà bàbá ti gbé sí 1,200, ara achievement pọ̀. Kí lẹ̀ ń sọ? Ẹ máa try o, ẹ máa try. Láti 1,200, bóyá 1,500 ló ń lọ báyìí o after this protest. Gàrí sì kò má jẹ́ pé 200 per cup ní, ara achievement nìyẹn náà o, àbí bẹ́ẹ̀ kọ́? Dìdíkàrà bag of rice 80K, ara achievement náà ni. Kẹ́ bá mọ̀ pé báwọn ministers ò bá sọ, àwa máa bá wọn sọ. Kódà kódà.
Ẹ̀wà náà ara achievement ni, torí nígbà kan, nígbà wa, nígbà kékeré, wọn á ní akúṣẹ̀ ló ń jẹ gàrí, oúnjẹ akúṣẹ̀ ni. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ sí i, bàbá ti upgrade gàrí sókè o, gàrí náà ti lógo, ara achievement ni. Ẹ wẹ́ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Wọ́n ní kò tiẹ̀ nídìí kọ́ àdáòsì, gbogbo wa la rí, gbogbo wa la fìlí pàtì ẹ̀. Ọlọ́run á bùkún wọn. Wọ́n ní kò nídìí kí bàbá àdáòsì pẹ̀lú sápá ìyà tó ń jẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá ẹ̀ nídìí kẹ́ àdáòsì, àwa gbọ́ ti mọ̀ pé ẹ ṣàṣìmẹ́ǹt, ẹ ṣàṣeyọrí. So ara achievement tí bàbá Tinubu ṣe náà nìyẹn o. Ó pọ̀, ó pọ̀. New national anthem kò easy, achievement kan náà nìyẹn, àbí? Epo 12 náà, àbí achievement náà ni, àbí? Ẹ̀yin mínísítà, ẹ má wulẹ̀ wá sọ ọ̀kan tí bàbá ṣe bọ́, àwa gan ti fojú wa rí pé achievement ni. Bóyá tí epo bàbá wọ 3,000 ní next year, àtúnkọ́ sí ara achievement. Ẹ wò. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ká gbọ́ ọ̀kan tí àwọn ènìyàn sọ. Wọ́n ní ṣé ní achievement kan wà láti bẹ̀rẹ̀ náà ni, nítorí pé wọ́n ti announce ebi. Bẹ́ẹ̀ ni, ebi tó ṣe press up, ẹ bá mi kọ̀ yẹn náà, achievement náà ni. Insecurity, ètò ààbò tó tún mẹ́ẹ̀ẹ́, wọ́n lára achievement ni o. Àwọn èèyàn ń para, wọ́n ní ara àwọn achievement díẹ̀díẹ̀ náà nìyẹn. Ọ̀wá ni tá a bá tiẹ̀ sọ, bá a bá tiẹ̀ rí gbogbo kan, new national anthem yẹn lásán, ó dá ìkólọ ìgbani padà. Bóyá ìkólọ national anthem ló dá padà tẹ́ẹ̀mù bẹ́ẹ̀, kò dá ìkólọ price ìgbà yẹn padà. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ bá wa share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn ń bínú, wọn ń para. Wọ́n sọ wípé kò nídìí kí bàbá pariwo pé action speak louder than voice ní current regime ẹ̀ yìí so far. Àwọn mínísítà wọ̀ nídìí láti pariwo nítorí wípé ìjọba ẹ̀ ṣe kí kò ní nǹkan kan láti fi hàn rárá rárá. Ó ti ń lọ bí ọdún 2 báyìí, a ò rí achievement kan. That's why this man in charge was complaining. Wọ́n ní ìdí ní táwọn èèyàn fi ń complain pé ara àwọn èèyàn ń para. Wọ́n ní kí àwọn mínísítà máa wulẹ̀ dára wọn láàmú àti wá pé àwa gọ́ ti rí. Wọ́n ní kí ni pàtó pé wọ́n fẹ́ lọ máa announce achievement àbí performance ẹ káàkiri. Ara àwọn achievement pọ̀ o, ab achievement kan náà nìyẹn. High rate malaria tó pọ̀ tásì àbí ABD. Bẹ́ẹ̀ ni dọ́là tó ń gbówó lérí, ọ̀nà tí ò dáa, ètò ààbò tó mẹ́hẹ, ṣé ara àwọn achievement kọ́ ni? Ọ̀kan tiẹ̀ ní irú rubbish òṣìwò leléyìí náà, nítorí pé òun náà gbọ́ tí ìkan sọ tó ní pẹ́pẹ́ sí o, bàbá ṣiṣẹ́, ó láwọn òṣìṣẹ́ tán ṣe o. Ẹ wọ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, ẹ òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ wo, ẹ bá wa kọ sí comment section pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.